Òye àtọwọ́dá kan ti wà nígboro, ẹ̀yin èèyàn mi. Orúkọ rẹ̀ ni wọ́n máa ń pè ní Sora. Orúkọ tí wọ́n ń pè gangan ní Sora 2. Ṣé ń gbọ́ mi? Sora ya wèrè gan o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́ sáyẹ́ǹsì Yorùbá lẹ pè mí sí fọ́nrán yìí, tẹ́ ń béèrè pé ṣé òótọ́ ni àbí irọ́. Mo láǹfààní láti sọ fún yín pé òye àtọwọ́dá artificial intelligence AI táwa ń pè ní OA ni wọ́n fi ṣe fọ́nrán yìí. Ẹ̀yin tí ẹ bá ti ń fọkàn bá mi bọ̀ dáadáa, ẹ rántí pé mo ti ṣàlàyé bí yìnyín tá à ń pè ní sleet àti yìnyín aláwẹ́ tí wọ́n máa ń pè ní hail bí wọ́n ṣe máa ń sarajọ tí wọ́n sì máa ń rọ̀ wálẹ̀ bí òjò. Tẹ́ ẹ bá fẹ́ rí àlàyé tí mo ti ṣe tẹ́lẹ̀ nípa bí yìnyín aláwẹ́ hail àti yìnyín sleet bí wọ́n ṣe máa ń rọ̀ wálẹ̀ láti inú sánmọ̀, ẹ lọ wo fọ́nrán mi tí odù rẹ̀ jẹ́ 040 #040. Ẹ lè tẹ odù yìí sábàlá àríwísí. Tí odù yìí ò bá ṣiṣẹ́, ẹ tara ṣàṣà lọ sí ojú ewé Science in Yorùbá Tondo orígí láti lọ wá fọ́nrán tí odù rẹ̀ jẹ́ 040 #040. Nínú àwọn àlàyé tí mo ti ṣe ṣáájú yẹn, ẹ rí i pé yìnyín aláwẹ́, bó tiẹ̀ jẹ́ pé òun náà máa ń tóbi, kì í tóbi ju bí ìkúnkùn báyìí lọ. Àwọn yìnyín tẹ wá ń rí nínú fọ́nrán yìí, ẹ rí i pé ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ ni wọ́n tóbi. Kódà ìmíì ó fẹ́ lè ga tó ibi ọkọ̀ tó wà, ibi ọkọ̀ tí wọ́n gbé kalẹ̀ gan. Ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ náà ni pé òye àtọwọ́dá òun ni wọ́n fi ṣe. Mo wá fẹ́ pàkíyèsí wa sí nǹkan kan. Òye àtọwọ́dá kan ti wà nígboro, ẹ̀yin èèyàn mi. Orúkọ rẹ̀ ni wọ́n máa ń pè ní Sora. Orúkọ tí wọ́n ń pè gangan ní Sora 2. Ṣé ń gbọ́ mi? Sora ya wèrè gan o. Ó ya wèrè débi pé tó bá ṣe fọ́nrán mi báyìí, ẹ̀yin gangan ó kọ́kọ́ wò pé à, ṣé òótọ́ ni fọ́nrán yìí àbí irọ́? Nítorí bí òye àtọwọ́dá yẹn bó ṣe gbóná sí láti máa ṣe àkójọ fọ́nrán tó jẹ́ pé òfegè dẹ̀ ni àwọn fọ́nrán náà. Ibi tí ìmọ̀ ẹ̀rọ, ibi tó dé dúró lónìí, òun nìyẹn. Ṣé wá rí, kò sí ohun tó burú bí àwọn èèyàn bá lo òye àtọwọ́dá láti fi ṣe àwọn fọ́nrán, láti pa àwọn èèyàn lẹ́rìn-ín, láti dá àwọn èèyàn lára yá. Ṣùgbọ́n láti máa gbé irú àwọn fọ́nrán bẹ́ẹ̀ síta bí ìgbà tó ṣe pé òdodo ni nǹkan tí wọ́n gbé jáde, ìyẹn ni ó kù díẹ̀ káàtó. Ọ̀nà kan tẹ́ wá fi lè mọ fọ́nrán tí wọ́n fi Sora tí mo dárúkọ yìí tí wọ́n fi ṣe, òun ni pé tẹ́ bá ti rí nínú fọ́nrán kan tẹ́ ń rí Sora níbí, Sora níbẹ̀ yẹn, Sora nísàlẹ̀, Sora láàrin, Sora lẹ́gbẹ̀ẹ́, Sora, Sora, Sora tí ń lọ káàkiri Sora, ẹ ti ya mọ̀ pé òye àtọwọ́dá tá à ń pè ní Sora yẹn, òun ni wọ́n lò. Àwọn tí wọ́n wá ń lo òye àtọwọ́dá, ìyẹn Sora tí mo dárúkọ yìí, àwọn náà ti wá jágbọ́n. Ńṣe lẹ́ẹ̀ máa rí tó jẹ́ pé tẹ́ bá ti rí ibì kan tí wọ́n fi, tí wọ́n, tí ó dàbí ìgbà tí wọ́n fi nǹkan bò ó, tó ń ṣe wíníwíní, tí wọ́n fi nǹkan bò ó yẹn, Sora ni wọ́n fi nǹkan bò yẹn. Ẹ ti máa mọ̀ tẹ́ bá ti rí tó ó ṣe wíníwíní níbì kan, tó tún dé bòmí níbi ìsàlẹ̀, ó tún ṣe wíníwíní, ìyẹn lójú ìwòran, ìyẹn screen, tó ṣe lẹ́gbẹ̀ẹ́ bíi wíníwíní, tó tún ṣe lókè wíníwíní, tó ṣe lẹ́gbẹ̀ẹ́ kejì wíníwíní, kẹ́ ti ya mọ̀ wípé òye àtọwọ́dá tí mo sọ fún yín pé ó ya wèrè gan yẹn, òun ni wọ́n lò. Sora iná ni orúkọ rẹ̀. Mo lérò pé eléyìí ṣe wá ní àǹfààní. Ẹ jẹ́ kí n mọ̀ kí ni ìrírí tiyín pẹ̀lú òye àtọwọ́dá artificial intelligence tá à ń pè ní Sora, pàápàá jùlọ Sora 2.